Ṣé church wà ní?
Celestial Church.
Wow.
Aláṣọ kan bá sọ, Nàìjíríà sọ lóbe. Wisdom and chase and fame. Shall our leaders shall never in vain. To serve our march, your name if we go is our unity.
Ọkọ̀ tiẹ̀ tún fáyín. Eléyìí nǹkan multiplication table.
Oya, two times one. Oya.
Two times two, fire.
Ó ń bọ̀ lẹ́yìn ẹ̀ o.
2 times 2, 4. 2 times 3, 6. 2 times 4, 8.
Farabalẹ̀ ká, irọ́ irọ́. Ó ká rárá, ó yá, farabalẹ̀.
2 times 1, 2. 2 times 2, 4. 2 times 3, 6. 2 times 4, 8. 2 times 5, 10. 2 times 6, 12. 2 times 7, 14. 2 times 8, 16. 2 times 9, 18. 2 times 10, 20. 2 times 11, 22. 2 times 12, 24.
Oya, let's go. Ẹ jẹ́ á lọ. Oya.
Ẹ máa fẹ́ lo ọjà, everything tó ti máa.
Ibi tó ti market scene rèé. Ibi tí wọ́n ti ń tajà rèé.
Wọ́n máa lọ kó lọ sí kíní. Ibà dàbí wholesale.
Ẹ jẹ́ n bi màmá léèrè kankan. Màmá, ẹ̀yin náà oníkàràkátà ni, ẹ máa ń tajà. Kí lẹ̀ ń tà? Ok. Àwọn máa ń ra ẹja ń bí, wọ́n á wá gbé lọ sọ́jà, ọjà orí ilẹ̀ àbí?
So bí àwọn ẹlẹ́ja ṣe máa ń ṣe, òun làwọn kan ṣe máa ń ṣe. So àwọn kan báyìí, wọ́n máa dúró de èèyàn tó lọ, àwọn èèyàn tó máa lọ ibi tó ti máa ń pa àpọ̀n. Àwọn kan máa wá ibi tó ti máa ṣe everything lélẹ̀. Wọ́n máa price, wọ́n máa ṣe everything tó máa ṣe lélẹ̀. Wọ́n tó wá kó sí ọjà, wọ́n máa kó lọ sí Àṣejèrè market.
Àṣejìrẹ́.
Àṣejèrè.
Àṣejèrè market.
Popular market ní Makoko ni, wọ́n Makoko ni. Ìdá wa yìí.
Ẹ bá wá gbowó ìbáwo lowó òṣè ní ti.
Omi ti tutù.
Àti débùté, ṣé kí n dìde? Wọ́n ní ká máa lọ sílé àwa. Àti débùté o. Èyí inú mi dùn gidi ni. Àti débùté. Ilé mọ̀ ìyá o àgbà. Àti débùté. Ilé mọ̀ ìyá o. Ìyá ẹlẹ́ja.
Ìbọn ní kí ọ̀kan wá pè mí ló bẹ́ẹ̀ kú ọ̀nà.
Wow. Okay. Ó yàtọ̀ sí ẹja ọsàn.
Ẹja ọsàn ló wà nínú.
Ẹja ọsàn nìyẹn. Wow.
Eléyìí gba 60,000.
Okay.
Ṣẹ́rí, ẹ rí pé kò tí ì gò. Eléyìí ṣe ọ̀kú. Ṣẹ́rí. Nọ́tẹ̀ nọ́tẹ̀ ló wà ní. Red snapper lélẹ̀.
Wọ́n paint ẹ̀ ní àbí?
Ó ti o, colour ẹ̀ nìyẹn. Colour ẹ̀ nìyẹn. Ó tún ní white. Ó ní block náà.
Red snapper.
Red snapper lélẹ̀ yìí.
Yorùbá Gidi TV.
Àwọn kí ni? Kí ni ìbejì kẹ̀? Ẹ mò ń bọ̀. Mo rí àwọn kíní ìbejì mẹ́rin. Sábà ṣùgbọ́n. Àwọn kíní ìbejì mẹ́rin. A sì máa sọ̀rọ̀ lórí ẹ̀.
Irú àwọn ẹja wo ni ẹ máa ń pa?
Oríṣiríṣi ẹja ló wà nínú omi. Kò sí ẹja tó wà nínú omi bẹ́ẹ̀ tá a lè pa.
Bí àwọn ẹja wo ló wà nínú omi wọ̀nyí?
Ká sọ ní yàtọ̀ sókun níbí, ọ̀bọ̀kún.
Ọ̀bọ̀kún.
Ọ̀bọ̀kún. Tí bá ti ń bọ̀, ìgbà míì sìn, tó bá ti ń bọ̀, tó bá ti lọ sókun, màá yà sílẹ̀ fún ẹ. Àbí tí màá ti ní WhatsApp ẹ̀.
Torí wọ́n máa padà wá. Ọ̀bọ̀kún rèé.
No.
Ẹja éèkì kọ́ yìí. Ẹja éèkì.
Náà ilé àpò náà, croaker, croaker leléyìí.
Ẹja croaker.
Croaker leléyìí. So, kẹ́ tó bọ̀, màá gbìyànjú, màá ọ̀bọ̀kún, ẹja oríṣiríṣi. Màá píṣọ̀ ẹ̀ kẹ́ tó padà dé. Eléyìí sì òkun la máa ń pẹ́ léyìí. Ẹja mi wà, a máa ń pè kan ní fúnrafúnra. Ẹja oríṣiríṣi ló pọ̀ nínú omi.
Barracuda.
Ẹja pọ̀ gan-an. Yàtọ̀ sí àkútà yẹn.
Àwọn Titus àti àwọn.
Àwa ò kì í pẹ̀ yẹn, yẹn jìnnà sáwà. Wájúwájú lòun wà. Ṣùgbọ́n yàtọ̀ sí yẹn, Titus a lè pa, ṣáwá, àwa ò kì í pa. Kí ni ẹja yẹn? Panla.
Panla.
Àwa ò kì í pẹ̀ yẹn. Yo, ibi ilé wọn jìnnà. Ó jìnnà ẹ̀, kẹ́ tó débẹ̀, àwa lè débẹ̀. Ó lẹ̀ lómi tó máa ń pẹ̀ yẹn. Ṣùgbọ́n yàtọ̀ sí yẹn, ṣáwá èmi wà máa ń pa yẹn. Croaker, ọ̀bọ̀kún. Ẹja pọ̀, Ẹja pọ̀ táwọn máa ń pa.
Tilapia.
Ẹja pọ̀. Yàtọ̀ sí oyi bíbá yìí gan, ẹja tó pọ̀ nígbà tí táwọn máa ń pa. Ṣùgbọ́n òkun làwa fojú sí sí.
Edé.
Edé.
Ẹ máa ń pe edé.
A máa ń pa edé.
Alákàn.
A máa ń pa. Wọ́n máa ń pa gbogbo yẹn.
Kíní kan máa ń wà bí owó ẹyọ báyìí.
Owó ẹyọ.
Owó ẹyọ.
Mọ̀, mọ̀, mọ̀. Owó àgbà.
Inú òkun lẹ ti máa ń rí yẹn.
Tẹ́lẹ̀ tẹ́lẹ̀ inú òkun la máa ń rí yẹn. But wọ́n ti ba ibẹ̀ jẹ́ nsìn. Ẹ nídìí àbí?
Rárá o.
No, tẹ́lẹ̀ òkun lọ́nà ló máa ń wà.
Ṣùgbọ́n tí èèyàn bá ní ìdí ẹ̀ lè rí.
Ẹ gbìyànjú ẹ̀.
Ṣáwọn ọmọ yìí ń lọ sí school?
Gbogbo wọn ló lọ sí school yìí.
So school yẹn orí omi náà ni.
Orí omi náà, olómi náà ló wà.
Ó yá, ka ABC.
Ọmọ máa ka fún ẹ.
Ó yá, ka ABC.
Wọn lè ka, ṣùgbọ́n máa ka one, two, three.
I will give you money. Ó yá, ka one, two, three. I will.
Ó yá, Dòrí. Ìdòwú.
Ẹni tó bá mọ̀.
Ó yá. Alọ́, àká ABC. Tó bí kọ́lá fẹ́ mọ̀ wá. Ó yá, eléyìí ó lè ka ABC.
A, B, C, D, E, F, G, H, I, J, K, L, M, N, O, P, Q, R, S, T, U, V, W, X, Y, Z.
O try. Bó tiẹ̀ gbìyànjú.
Ẹlòmíì wà o.
Ó yá.
Ó yá, wọ́n lọ ka tiẹ̀. Yá, Dòrí lọ. Ẹ jáde lọ.
Ó yá.
A, B, C, D, E, F, G, H, I, J, K, L, M, N, O, P, Q, R, S, T, U, V, W, X, Y, Z.
Ah, ẹ pàtẹ́wọ́ fún un. Clap for her.
Ẹ yá, jáde lọ.
Ó yá.
Yá, jáde lọ.
One, two, one, two, three.
Ẹ, o fẹ́. Ó yá, fún mi ní WhatsApp number.
One, two, three.
Mi ana kana mi jẹ́.
Alo, alo, gbọ́n rẹ̀.
One, two, three.
Ẹ, alo, gbọ́n rẹ̀, one, two, three.
Ó yá.
Ó yá, wọ́n kà one, two, three yẹn.
Àti wọn náà, ó yá. Louder, louder, jẹ́ kí n gbọ́.
Ẹ dá fi Bianca, fi Bianca.
Ó tó, try, ẹ pàtẹ́wọ́ fún gbẹ̀rù. Ó yá, láti 50.
Ẹ̀yin lọ sí 50.
Láti 50.
Ẹ̀yin lọ sí 50.
Ó yá.
Ibẹ̀lẹ̀ sọ 50.
50, 51, 52. Ó yá. Gbà síbẹ̀.
Àwa gan wà nínú òkun, but A nídìí kí àwọn ọmọ wa kó lọ sí school.
Ó yá, ó yá, kọ́ kọ orin school wọn fún mi. Okay, ó yá. Ó yá, again, speaker louder.
Yeah.
Local Government, Ẹ̀pẹ́, Ìkòròdú, Ọ̀jọ́, Mùṣín, Agége, Ṣómólú, Ìkẹjà, Àlímọ̀ṣọ́, Òṣòdì.
Ó yá, okay. Someone also, ẹnìkan náà tún fẹ́ kọ́. Ó yá, gbogbo ẹ̀yin tẹ́ bá mọ nǹkan tó ń ṣe yẹn, ẹ sọ fún wọn, gbogbo àwọn tó bá mọ nǹkan tó ń ṣe yẹn, kí wọ́n jọ ṣe papọ̀.
Ya, méjì ó, méjì ó pọ̀.
One, two, three, go.
Mi ò gì báyìí, mi ò gì dọ̀. Mi bí mẹ́nu pọ̀ mi dọ̀.
Ya, mi a se o lọ́dọ̀ one, two, three.
Àwọn tó bá ti wá mọ̀, màá fún wọn lówó.
mi bẹ̀rẹ̀ So, ya, ẹmẹ ni wọ́n gilẹ̀ ẹmẹ lọ́lẹ̀ ń dọ̀bọ̀ ìbò pọ̀. One, three,
two,
Ṣebí fóònù wà lọ́wọ́ ẹ̀?
Four, ó yá, mi jì.
Bẹ́ẹ̀ni, a fi sí silent.
Ok, ok, ó ní mo pè báyìí.
Ọ̀jọ́, Mùṣín, Agége, Ṣómólú, Ìkẹjà, Àlímọ̀ṣọ́, Òṣòdì, Àmúlélẹ̀.
Obi àwọn kí ló gbẹ́jọ́ ń dé lórí.
Oya, oya, ẹ tún start ẹ, start ẹ.
Ó yá, again.
Oya, ẹ tún start ẹ again.
Ó yá, ó yá, ó yá, ó yá.
Ya, ẹ kọrin ilé ìwé wọn. Ya, ya, ya.
Ẹ kọrin ilé ìwé yín, ẹ kọrin ilé ìwé yín.
Ẹ̀yà, yẹ méjì àwọn náà, méjì àwọn náà.
Ó dà pé òun ló mọ̀ jù. Òun ló mọ̀ jù. Ó yá, ta ló tún mọ̀? Ta ló tún mọ̀?
Ya, mi jì, alẹ́ fẹ́ mẹ́ga jì, alẹ́ fẹ́
Tàbí another thing, tàbí another thing tó bá tún mọ nǹkan míì yàtọ̀ sí.
Ya, mẹ́ga jì national anthem.
Aláṣọ kan bá sọ, Nigeria sọlọ́bẹ̀. To serve thy wisdom and chase and fame. Shall nation our leaders shall never yield. To serve wisdom our march. Your name if we go is our unity.
Ta ló tún mọ̀? Ta ló tún mọ̀? Ok, orin, ó yá, orin mi, orin school wo? Tàbí school anthem yín wo àbí anything, orin yín wo, orin school wo ni wọ́n kọ́ wọn tí wọ́n máa ń kọ́ lé? Ó yá.
Yes, is marching on. Every time she goes break and go. Yes, is marching on. Yes.
Ó gba dọ́bù. Kí làwọn ọmọ yìí mọ̀ tí wọ́n táwọn lè ṣe? KG náà sì wà.
Òun ṣẹ̀ṣẹ̀ wọlé ni.
Àwọn ìyá wọn ni màá fún lówó.
Ó bá wọn.
Ká bá wọn fi ra.
Mo fẹ́ kí mọ́mì wọn sọ̀rọ̀ lórí kíní tó wà nílẹ̀.
Lọ́kàn.
Mọ́mì wọn, bá wọn gbádùn dáadáa.
Báwo ni kíní ṣe jẹ́?
Ṣé léyìí, ìbejì ni.
Ta ló bí ìbejì?
Bí mo ṣe wà yìí, bàbá ìbejì lèmi.
Bàbá ìbejì ni.
Ìgbà méjì ni mo bí.
Ẹ ti bí ìbejì nígbà méjì.
Yes.
Ṣé ìyá ìbejì rèé?
Òun náà nìyẹn.
Ìyá ìbejì.
Ìbejì kọ́ lélẹ̀.
Ìbejì lélẹ́yìí.
Ìbejì lélẹ́yìí.
Àti tó wà lẹ́yìn yẹn. Àti ìbejì náà nìyẹn. Ìdòwú wọn nìyẹn.
Ìdòwú.
Ìdòwú Ògbó.
Ìbejì náà lélẹ́yìí o.
Ìdòwú ìbejì náà ni, ìbejì ló pọ̀ níbí.
Wọ́n pọ̀ níbí à.
Èdè wo lẹ máa ń sọ nílùú yín?
Ègùn, Ègùn la máa ń sọ.
Ganvié.
Ganvié.
Ganvié wà lọ fún.
Yes. Ẹ ló gbọ́ gan. Ganvié wà yìí. Yeah.
Ṣé Ìyá ìbejì, ṣé nínú àṣà yín ni pé kẹ́ ẹ ṣe irú ère, kí ni ìtumọ̀?
Wọ́n Ganvié wà yìí. Ok, túmọ̀ eléyìí sìn. Tó bá ní pé o bí ìbejì tó ṣaláìsí, o gbọ́dọ̀ mú eléyìí padà. Wọ́n dàbí nínú wa ní pé tó kú tẹ́lẹ̀ ni ó tún ṣì wà láyé. Tó bá ní pé ẹ mú wọn padà, wọ́n máa di fún ẹ àti èkejì ẹ̀.
Tí èèyàn bá bí ìbejì, tí ìkan bá wá ṣaláìsí, èèyàn gbọ́dọ̀ Ní Nínú ilé.
ẹ gbọ́dọ̀, Eléyìí nínú ilé. Yes. Tó bá ní ẹ̀ ṣe, wọ́n máa.
Ṣùgbọ́n tẹ̀yìn tí kankan ò bá wá ṣaláìsí ńkọ́?
Kò sí problem.
Ṣé ẹ̀yin ti rí ìbejì tó ṣaláìsí rí?
Náà o ti tèmi ò tí bí. But bàbá mi ò tí bàbá mi gan bí.
Ok, àwọn èyí tó ti nínú family.
Yes. Ti bàbá mi gangan, ẹ̀gbọ́n mi pọ̀ ńbẹ̀ yẹn. Yes.
Ok, ó làwọn ilé.
Ẹ nìyẹn.
Ó ṣẹ̀ṣẹ̀ yé mi fún ìrántí àwọn ìbejì tó ti kú, tó ti lọ.
Yes.
Ok.
Yes.
Torí
Tó bá ní pé wọ́n kú ẹ̀ mú wọn padà wá sáyé máa affect ẹ̀. Gbogbo iṣẹ́ máa dàrú. Ṣùgbọ́n tó believe wà ní.
Ó dáa. Ẹ̀yin ìyá, màá fún yín ní change díẹ̀ kẹ́ ẹ fi bá mi ra àwọn nǹkan fáwọn ọmọ yìí. So fún gbogbo àwọn ọmọ yìí, bá mi fi ra nǹkan fún àwọn, pàápàá àwọn ọmọ kéékèèké tí mi ò fún lówó. Lára àwọn ọmọ tó dàgbà yìí, ta ni mi ò fún lówó nínú yín náà?
Gbogbo wọn ti gba owó.
Gbogbo yín ló gbà wẹ̀. Gbogbo yín lẹ mọ̀wé. Àtọmọ tó ka national anthem yẹn náà.
Ẹ ń gbọ́ ti gbọ́ ẹ̀.
Ṣé fún ṣá?
Wọ́n ti gbà.
Double, ṣe ṣe double.
Àwa ń sìn, àwa ọ̀rẹ́ kíkẹ́ àwọn ọmọ wa ṣiṣẹ́ nínú omi. Kó lọ sí sùkúù.
Kó lọ sí school.
Káwa wà nínú omi, ká fi máa tọ́jú wọn nítorí ọ̀la.
Ẹ nígbàgbọ́ nínú ẹ̀kọ́ kíkọ́ fáwọn ọmọ nítorí ọjọ́ iwájú.
Yes.
Ẹ̀yin tẹ́ wá jẹ́ bàbá náà. Tó wọ́n dàgbà pé obìnrin nìkan ni aláìkí àtàwọn ọmọdé.
Náà, ṣèbí ilé mi náà bọ̀ lọ́wọ́.
Ó ti dáa. So, ṣùgbọ́n ẹ̀yin tẹ́ jẹ́ bàbá. Tó o ní bàbá kan sọ. Ẹ kàn fi ra recharge card àti bàbá. Bọ̀dá lẹ́yìn, ọ̀dá yìí náà gbà fi ra recharge card.
Nínú ògo Ọlọ́run àpò yóò ní gbẹ.
Wọ́n ń ṣàdúrà fún yín o. Bàbá ń ṣàdúrà.
Nínú ògo Ọlọ́run àpò yóò ní gbẹ. Ẹ tó pọ̀ gbẹ́lẹ̀ náà làwọn ọmọ nígbà.
Ó yá gba tiẹ̀. Baby of the house.
Ọ̀dà máa send ẹ̀ tí bá ti get ẹ̀ mọ́ tẹ́ ti bẹ̀rẹ̀ sí fáyìí sí. So máa ọ̀rẹ́. Ẹ̀gbọ́n ẹ ṣe. Àwọn lẹ̀.
Ẹ jọ̀ọ́. Ẹ jọ̀ọ́.
Èmi gan ń wọlé seriously ni.
Ẹ wọlé dáadáa. Àwọn lẹ̀ mílẹ̀ mú pọnmi balẹ̀ oníkànnì mímì.
Ẹ̀yin máa jókòó sí.
Aláàjù mi ni màmá ọ̀fà ikú kó ṣubú. Jókòó, jókòó dáadáa. Jókòó, kọ́kọ́ jókòó.
Tómílẹ̀.
Ẹ̀yà káì kẹsẹ̀ ẹ jókòó sí. Ẹ yàbá. Ó parí
nù.
Sísá ló jí.
Ẹ̀hẹ́n, ìgbàyà.
Ẹ má pa o.
O rò pé yìnyín rẹ̀ kí.
Ẹ má pa o. Ẹ̀yin sí mi. Ọmọ pé mi náà wá síbi.
Editor lẹ̀ ń wò ó.
Ibi tẹ́ ẹ jókòó sí
Òrùn yẹn ti pọ̀ jù. Mi ò like, mi ò kó òrùn wọjú.
Okay.
Who can read? You can read. Oya, read.
Okay.
Ọkọ̀ ojú omi tiẹ̀ wà fáyọ̀.
Ó ń ka two times one is two. Ó yá, kà á kí n gbọ́. Ọkọ̀ tiẹ̀ tún fáyín. Eléyìí ń ka multiplication table.
Oya, two times one, oya. Ó ń bọ̀ lẹ́yìn o.
2 times 2 4, 2 times 3 6, 2 times 4 8.
Farabalẹ̀ ká, irọ́ irọ́. Ó ká rárá, ó yá, farabalẹ̀.
2 times 1 2, 2 times 2 4, 2 times 3 6, 2 times 4 8, 2 times 5 10, 2 times 6 12, 2 times 7 14, 2 times 8 16, 2 times 9 18, 2 times 10 20, 2 times 11 22, 2 times 10 24.
Oya, let's go. Ẹ jẹ́ á lọ. Oya.
Ẹ wá jókòó because àwọn ọkọ̀ tó máa ń bọ̀ yẹn.
Ta ló ń control wa?
Ní máa control, ẹ wá jókòó sí i. Torí àwọn ọkọ̀ yẹn.
Tọ́ bá lọ fi kíní gun yín nídìí.
Ẹ mi sọ pé ẹ jókòó. Ní alẹ́ bọ́ bọ́ ń lẹ̀ ló tọ̀ mọ́ lọ́mọ yẹn sá fún.
Ta ló ń wakọ̀ wa? Ok, Yorùbá dẹ̀ ti jókòó sẹ́yìn ẹ̀ ṣá.
Ẹ ẹ má bọ̀ ń lẹ́nu. Ẹ ló bí ọ̀hún fún mi.
Bọ́n ṣe súnmọ́ mi yóò dáa.
Ẹ̀mí á sún sẹ́yìn.
Ẹ dúró, ẹ dúró.
Mo fẹ́ sún sẹ́yìn, mo fẹ́.
Àti bẹ̀rẹ̀.
It's better right now.
So ẹ gbọ́dọ̀ rà bẹ́ẹ̀ mọ́.
You can read.
Òun kò fẹ́
Ah, ó yẹ kí n dẹ̀ ti fún ẹ̀ tiẹ̀ o. Ẹ kò sí bó ṣe fẹ́ dọ̀dọ̀ báyìí.
Á wọkọ̀ débẹ̀.
What can you read? Eh?
Ilé àga
Class wo ló wà? Primary one. Primary one.
Ẹ̀yà mi ni ẹ̀yà mi ni.
Lẹ́gbẹ̀ẹ́.
Nǹkan wẹ̀ dẹ́ wẹ̀. Nígbà mi lẹ́bi jẹ́ sẹ́ gbósùn jì. Ẹ̀mí dẹ̀ jẹ́ tán yín na kọ́ yà yìí. Ebe yẹ tí yọ wà mí lẹ̀ tó wọ̀ na kọ́ mi na nyɔ mi ni.
Ó bá sínú omi.
Ye ma wu ye ma ye wa mi de wɛ dɔ ye kwana mi da.
Ye yà lọ ni ye se kámẹ́rà, ye se kámẹ́rà yìí. Ẹni wẹ̀ dẹ́ wo.
Ó dáa láti máa rin irú ìrìn àjò báyìí láti lè mọ ipò tí nǹkan wà láwọn apá ibòmíì, kó má jẹ́ pé ìwọ kàn dúró síbi ìrọ̀rùn tiẹ̀, èyí tí wọ́n pè ní comfort zone, láti wo níbo làwọn èèyàn kan wà tí wọ́n ti nílò ìrànlọ́wọ́. Bá a bá ń rìnrìn àjò wá rú bí, kì í kàn ṣe láti wá síbẹ̀ nìkan, ṣùgbọ́n fún àwọn èèyàn kan tí wọ́n nífẹ̀ẹ́ láti máa nawọ́ ìrànwọ́ sáwọn èèyàn míì, kí wọ́n lè rí i wípé owó tí ń bẹ lọ́wọ́ àwọn yẹn, dúkìá táwọn ní àtàwọn nǹkan ní àwọn yẹn, ó ṣe é lò fáwọn èèyàn tí wọ́n wà ní ipò tí wọ́n ti nílò ìrànlọ́wọ́. Níwọ̀n ìgbà tó sì jẹ́ pé lọ́dọ̀ tiwa ẹ máa ń nawọ́ ìrànwọ́ sí wa ká lè fi ṣàánú fáwọn tó nílò àánú, la ṣe ní ká wá sírú bí yìí wò. Bóyá ẹnìkan wà tó nílò ìrànlọ́wọ́ tí yóò rí ìrànlọ́wọ́ gbà látara yín. Ẹ̀yin lè yan wa, àwa náà lè yan yín. Ṣé ẹ mọ̀ pé béèyàn ò bá jẹ́ tẹni, kì í wètò ẹni? Ìkànnì Yorùbá Gidi TV, ibi adé lónìí, ṣe bọ́lọ́hun àtẹ̀yìn ni. Ọlákúnlé Fásùgbà lórúkọ mi. Ẹ máa bá wa rìnrìn àjò ọ̀hún bọ̀. Bẹ́ẹ̀ tí máa rí oríṣiríṣi tá a máa fi hàn yín. Àwọn tó ń pẹja nìyẹn o.
A máa lọ síbi tí ẹ rí pé gbàtẹ́ sọ wípé wọn kì í wọ life jacket.
Wọ́n ní ìdí tá ò fi rí life jacket wọ̀ ni pé wọ́n lé ó níbi tí
Ẹ máa rà bí onílé
wọ́n wé. Àwọn tó bá ń rìnrìn àjò lọ sọ́nà tó jìn, wọ́n láwọn ni wọ́n ń lo life jacket yẹn. Wọ́n nídìí tí wọn ò ṣe fún wọn life jacket ni pé ní ibi táwa wà, wọ́n ní ilẹ̀ ẹlẹ́ ò jìnnà, omi kan pọ̀ ni. Wọ́n ní yanrìn ò jìnnà púpọ̀ sí ilẹ̀. Ọkàn wọn balẹ̀ lórí ìyẹn. So ìfọkànbalẹ̀ yẹn ni ò jẹ́ kí wọ́n rí bí nǹkan pàtàkì láti lò ní gbogbo àwọn agbègbè ibi tí wọ́n mú wa rìn gẹ́gẹ́ bí wọ́n ṣe fi tó wa létí. Wow! Ṣe ló wá dàbí ìgbà tí èèyàn bá wà ládùúgbò tó wá dé express highway, Lagos Ìbàdàn expressway, fáwọn táwa lórí ilẹ̀. Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ ni bí rí.
So tẹ́ bá notice.
Ẹ kúṣẹ́ o.
Ok.
Ẹ kúṣẹ́ sà. Ẹ kúṣẹ́.
Wọ́n ń sọ̀rọ̀, ń bá wa sọ̀rọ̀.
Ẹ́?
Ẹ fídíò wọn.
Ah, kámẹ́rà yẹn máa fèsì o.
Ẹ má worry, ẹ má worry.
Mọ́mì, ẹ ra mọ́.
Ẹhẹ́n.
Ẹ wá sẹ́gbẹ̀ẹ́ báyìí.
Rules tó wà ní
Ẹ súnmọ́ bí ẹ
tó bá jẹ́ ọkùnrin nìkan ló lè pẹja.
Ọkùnrin nìkan ló lè pẹja.
So a kì í jẹ́ kí àwọn obìnrin wa kán lọ sí odò lọ pẹja because èèwọ̀ wa ni.
Èèwọ̀ ni.
Àwọn obìnrin wa nìkan ló máa ń pẹja. Àwọn ọkọ wọn nìkan ló máa lọ sí orí omi tó lọ máa lọ pẹja wá. So torí ẹ̀ ni ẹ máa rí tí wọ́n máa ti dúró síbí. Wọ́n máa dúró kí àwọn èèyàn tó lọ pẹja. Wọ́n máa dúró kí àwọn èèyàn tó lọ pẹja. Wọ́n máa dé, so ibẹ̀ ni wọ́n ti máa bargain bóyá èló lẹ fẹ́ tà fún mi, stuff like that, ibi wọ́n ti máa ń ṣe gbogbo Tó máa fẹ́ ní ọjà, everything tó ti máa.
àwọn ọjà wọn. Ibi tó ti market scene rèé, ibi tí wọ́n ti ń tajà rèé.
Ibí báyìí dàbí wholesale.
Ẹ jẹ́ n bi màmá léèrè nǹkan kan. Màmá, ẹ̀yin náà oníkáràkátà ni, ẹ máa ń tajà. Kí lẹ̀ ń tà? Ok, àwọn máa ń ra ẹja níbí, wọ́n á wá gbé lọ sọ́jà, ọjà orí ilẹ̀ àbí? Ok. Gbogbo ẹja tẹ̀ ń jẹ, ibi tí wọ́n ti ń kó wá sí ìgboro rèé. Ṣé ẹ rí i pé àwọn tó ń gbé bí, ká má parọ́ tanra wa jẹ, alákíkanjú èèyàn ni wọ́n. Ẹni tí ò bá lè ṣiṣẹ́ ò lè gbé bí, torí yóò ṣòro. Àbí ṣó ṣeé ṣe fọ́lẹ láti gbé? Ẹ̀hẹ́n. So yóò ṣòro.
Ṣá lè dọ́dọ̀ àwọn ẹlẹ́ja yẹn?
Ìyẹn ló.
A lè lọ, but Wà kíni because wave ẹ̀.
Life target. Ẹ kò sí wàhálà, èmi digbín, èmi wà òkè.
Ọ̀rọ̀ ẹja lọ.
Ó yá, ká dọ́dọ̀ àwọn ẹlẹ́ja yẹn, ká bá wọn sọ̀rọ̀.
Yes, ma.
Ká mọ àwọn ìrírí wọn lórí omi, bó ṣe rọrùn fún wọn, bó ṣe ń rẹ́ja pa. Ẹ fún méjì méjì.
Ọmọ kékeré.
Gbà, fine boy, gbà. Ẹ fún bọ̀dá yìí náà. Ẹ fún àwọn mọ́mì lẹ́yìn. Ẹ jẹ́ ẹ create space kán lè wọ ọbẹ̀ yẹn. Ẹ create space kán lè wọ, wọ́n máa fẹ́ yín náà. Wọ́n máa fẹ́ yín náà. Ẹ bá ń pín fún wọn méjì méjì.
Bàbá náà 1,000. Màmá tó ń pẹja.
So yes sir, wọ́n fẹ́ mọ ìdí tá a fi wá.
Ok, ìdí tá a fi wá ni pé a máa ń ṣèwádìí nípa challenges, ìpèníjà àti ìṣòro táwọn èèyàn ní lágbègbè kọ̀ọ̀kan. Kí àwọn èèyàn, kí àwọn ẹlẹ́yinjú àánú lè mọ ọ̀nà wo ló yẹ kí wọ́n gbà nawọ́ sí wọn. A ti dé hospital, a ti lọ káàkiri. A sì fẹ́ mọ ìrírí yín, experience tẹ́ ní lórí omi. Àwọn so, ìyẹn ni a torí ẹ̀ wá. Apẹja ni yín sà? Wọn ṣé wọ́n gbọ́ Yorùbá?
Ṣàárẹ̀ tó gbọ́ Yorùbá? Kò sí. Àwa náà ò gbédè tiwọn náà.
Kí ni wọ́n sọ?
So wọ́n ní wọ́n máa ń gather ara wọn.
Ẹ bá mi súnmọ́ báyìí díẹ̀.
So wọ́n máa ń lọ sí kíni? Wọ́n máa ń gather ara wọn. So wọ́n máa ń lọ sí. So ṣé kí n dìde?
Ẹ lè dìde, tẹ́yin bá lè dìde.
So wọ́n ní wọ́n máa ń lọ sí ọ̀sà, wọ́n máa ń gather ara wọn. So wọ́n máa ń lọ sọ́sà, wọ́n bá ti pẹja, so wọ́n máa ń kó wá síbi ibí lọ́ máa ti wá ń tà fún àwọn obìnrin wọn. So àwọn obìnrin wọn yẹn, àwọn náà máa ń rà lọ́wọ́ wọn. So àwọn máa lọ ń gbé lọ síta, ibi tá a ti ń bọ̀. So àwọn máa lọ ń tà fún àwọn Yorùbá, àwọn tó wà níta. So Báwọn ṣe máa ń ṣe.
Ṣé bàbá tó ń pẹja yẹn, ṣó ṣẹlẹ̀ rí pé wọ́n lọ ṣe iṣẹ́ lóru lórí omi láti pa ẹja, tí wọ́n rí àwọn nǹkan abàmì kan tó ṣẹ̀rù bà wọ́n, tàbí ìṣẹ̀lẹ̀ kan tó ṣẹ̀rù bà wọ́n, ṣó ṣẹlẹ̀ rí? Bóyá lóru tàbí lọ́sàn-án? Pàápàá lóru.
Wọ́n ní wọn ò tí experience àwọn irú nǹkan bẹ́ẹ̀.
Okay. Nígbà tí mo wà ní àárín alagbalúgbú omi, èrò tó sọ sí mi lọ́kàn ni pé ọ̀pọ̀ àwọn èèyàn wa tí wọ́n ń gbé lórí ilẹ̀ gbígbẹ, tí wọn ò tiẹ̀ gbé lórí omi, pàápàá tí wọ́n jóbìnrin, wọ́n máa ń kégbe wípé àwọn níṣòro mọ̀mí-wọ́tá, tàbí kán tiẹ̀ sọ pé ọmọ omi làwọn o, ọmọ omi làwọn o. Mo wá wò pé bó bá rí bẹ́ẹ̀, á jẹ́ pé kí n máa retí n tó jù yẹn lọ lọ́dọ̀ àwọn èèyàn tó ń gbé lórí omi, pàápàá láàárín àwọn obìnrin wọn. Mo bá ní kí n béèrè ìbéèrè bíi méjì sí mẹ́ta nípa kí ni tójú àwọn apẹja wọ̀nyí ń rí, pàápàá láàárín òru nígbà tí wọ́n bá lọ pa ẹja. Sí ìyàlẹ́nu, wọ́n ní ò sí nǹkan kan tó jọ yẹn o. Wọ́n ní kò sí nǹkan ìbẹ̀rù tàbí àwọn nǹkan abàmì kankan lẹ́yìn káwọn ó bọ́ sórí ọkọ̀ ojú omi, káwọn ó sì wakọ̀ lọ sáàárín alagbalúgbú omi láàárín òru láti lọ pa ẹja láwọn ibi táwọn ti máa ń pa ẹja. Ó ní ò jù bẹ́ẹ̀ lọ. Wọ́n ní èsì ṣòro. Mo wá wò ó pé ìbẹ̀rù mọ̀mí-wọ́tá, ìbẹ̀rù olú odò táwọn èèyàn máa ń ní lórí ilẹ̀, wọn ò níyẹn lórí omi. Ṣé ará ilẹ̀ ló yẹ kó máa nípèníjà ìṣòro mọ̀mí-wọ́tá ni, àbí ará omi ló yẹ kó máa nípèníjà ẹ̀? Ọ̀rọ̀ yẹn, ìyẹn ò yé mi tààrà. Mo bá tún kúrò lórí ẹ̀. Bí mo ṣe bojú sẹ́gbẹ̀ẹ́, la rí ọkùnrin kan tó ń ní ìpèníjà ẹsẹ̀ tó sì tún ń wa ọkọ̀ ojú omi, ó ń ṣiṣẹ́ apẹja. Bó ló ti ń ṣe láìlẹ́sẹ̀? Òun náà ṣàlàyé ọ̀rọ̀. Bẹ́ẹ̀ ni mò ń ráwọn obìnrin tí wọ́n ń ṣiṣẹ́ láàárín ọjà tá a wà yìí, torí àárín ọjà la wà yìí o. Wọ́n wá síbẹ̀ láti wá ra ọjà, wọ́n wá ra ẹja, ra alákàn, ra edé lọ́wọ́ àwọn apẹja. Wọ́n wá gbé yẹn lọ sínú ọjà míì, èyí tó jẹ́ ọjà tó wà lórí ilẹ̀, yàtọ̀ sí ọjà orí omi níbi tá a wà lórí èèpẹ̀ táwa ó ti wá ra ẹja yẹn lọ́wọ́ wọn. Ṣùgbọ́n o, ọkùnrin tó ní ìpèníjà ẹsẹ̀ yìí, a wò pé ṣá lè ràn ẹ́ lọ́wọ́ ṣá. Ó wá bẹ̀rẹ̀ sí í dáhùn ìbéèrè wa.
Wọ́n ní tẹ́ bá ti ní size 30.
Size 30 á tó èló?
Ìyẹn ni mú gan ni mú 30 lọ gan.
Ó ní ìrànlọ́wọ́ kan tóun lè rí gbà tínú òun lè dùn ni pé ọkọ̀ ojú omi tóun ń lò yìí aláfọwọ́wà ni, ó sì ń jẹ́ ìnira fóun nítorí pé òun ò lẹ́sẹ̀. Ó ní ṣùgbọ́n inú òun á dùn ká ní èèyàn lè ra ẹ́ńjìnì tí yóò máa gbé ọkọ̀ ojú omi yìí rìn fóun. Ó ní size 30. A wá béèrè pé yẹn ó tó èló. Ó ní yóò fẹ́ẹ̀ tó ₦100,000 o. Ó ní ká ló ń lè rí. La bá pèrò pọ̀ pé ó dáa, kó fún wa ní phone number rẹ̀, torí ìgbà míì tá a bá máa padà wá síbí, a ó lè ṣètò rẹ̀ fún bí Olúwa bá fẹ́.
Ẹ kò lè ṣe nǹkan, kí n fọkàn balẹ̀. Wọ́n ní kí n jókòó kí n nasẹ̀. Ẹ ṣe, tá bá ti lè tán pa, tá bá ti, ibo la tún lọ?
Ó ti sú yìí.
A ti lè padà báyìí o.
Joshua, ṣó wà pẹ̀lú mi? Ṣó wà pẹ̀lú mi? Ẹ̀hẹ́n. Ó yá, yá, jẹ́ kí n rí ẹ náà. Ẹ̀hẹ́n.
Ẹ jókòó dáadáa o.
Mo wà okay. Mo wà okay.
Dẹ́ẹ̀dẹ́ mìíràn hàn.
Ọkọ̀ òkun ó yàtọ̀ sí ọkọ̀ tó
Ok, ọkọ̀ òkun nìyẹn.
Ọkọ̀ òkun nìyẹn. So àwọn ó máa ń lọ far.
Ok.
Wọ́n máa ń lọ far irú àwọn ọkọ̀ tó ń jẹ. Ọkọ̀ yẹn sì fẹ́ ẹ lè wọ ní ẹ̀. Èmi gan tẹ̀sí máa wọ ní ilé, mo máa ń bẹ̀rù gan.
Because ìyẹn
Ìyẹn ó máa
Ó máa fì.
Gan sí tó máa lọ ibi tó máa lọ yẹn. Ọkọ̀ yẹn máa ń ṣe bákan bákan. So àwọn kò máa ń rí
Kí lorúkọ tó ń pe ewé yìí?
Tòǹgbélé, tòǹgbélé làwọn máa ń tòǹgbélé.
Ṣé àgbo ni lẹ́yìn àbí?
Okay, now you know about
Ó ní àpò mi lè fi lẹ̀ lórí.
Ẹgbàá nọ́mbà wọn. Ẹgbàá nọ́mbà wọn àtúntò wọn. Má tẹ̀sẹ̀ ń dùn yẹn ni o. Ẹgbàá nọ́mbà má tẹ̀sẹ̀ ń dùn yẹn o.
So mo ti Mr. Samuel.
So náà nísìn ẹ wá jókòó báyìí, mi ì fẹ́ fèsì òrùn yẹn.
Ohun yẹn. Ẹ ká pa.
Ok.
Àlẹ́ ṣé wù bí ọ àmì èmi ò lè dẹ́ láàrin alábẹ́lúkú omi. Omi rè, omi rè. Ẹgbẹ́ tí máa ń lọ lórí Third Mainland Bridge báyìí, àyà mi máa ń já ni.
Ọlọ́wọ́ àyà tèmi, omi ìbẹ́ pé kí n lúwẹ̀ẹ́ ń bẹ̀ yìí.
Ah, kì í ṣe bí.
Èmi like omi gan.
A máa wá sí níbi sometime.
Mo like omi gan.
Ah, èmi náà hate omi. Omi la.
Eléyìí.
Okay, sir.
Joshua, ó yà mí. Ó yá. Ó yá, ẹ bá wọn, ó yá. Ẹ kàn súnmọ́ wa ká bá wọn sọ̀rọ̀. Ó yá.
Ẹ jáde lọ́dọ̀ wọn.
Ọ̀nkú, ẹmọ tẹ́ ẹ máa ṣe, ẹ̀yin máa wà lápọ̀dọ̀ Ọlọ́run, káà wà lápá bíbá ẹ̀. So ló máa lè jẹ́ kí iṣẹ́ yẹn rọrùn dáadáa. Ṣọ́ máa lẹ́ja? Ṣọ́ máa lẹ́ja?
A lè ra ẹja náà.
Wọ́n ẹja ń sìn. Wọ́n ń dúró de àwọn tó máa ń gbẹ̀jà bọ̀ wá fún wọn.
Ok. Ẹ̀hẹ́n, ó ti dà bẹ́ẹ̀. Àṣé sójà ni wọ́n ni. Ẹ̀yà.
Mama, you and ẹ̀yin mẹ́ta ni.
Kẹfà ní ẹ 500.
So wọ́n máa fún yín.
So tẹ́ bá fẹ́ béèrè, tẹ́ bá fẹ́ béèrè anything.
Ọ̀yá, wọn ni ẹ béèrè béèrè.
Tẹ́ bá fẹ́ béèrè anything.
Àwọn challenges wo ni wọ́n ti bóyá lóru tí wọ́n tó máa ń wakọ̀ lóru?
Àwọn sì nǹkan táwọn bá ń tà ní akàn.
Alákọ̀.
Akàn ni wọ́n.
Wọ́n ní báyìí.
So ìjọba wọ́n wà ní wọn.
Tí wọ́n lè fi hàn wá.
Ẹ súnmọ́ wọn. Kékeré kan lásán rẹ̀.
Ṣáà ní fò jáde ṣá.
Wow, alákọ̀ọ́rẹ́.
Èmi ò tí ì rí o.
Yeah, sẹ́wọ̀n, yeah, sẹ́wọ̀n, yeah, so that you
Note.
Akàn. Èmi á dìde o.
Ẹ rọra o.
Ẹ rọra o.
Mo ti gbọ́ yàrá.
So bí àwọn ẹlẹ́ja ṣe máa ń ṣe, òun làwọn kan ṣe máa ń ṣe. So àwọn kan báyìí, wọ́n máa dúró de ẹ̀hún tó lọ, àwọn èèyàn tó máa lọ ibi tó ti máa ń pa akàn. Àwọn kan máa wá ibi tó ti máa ṣe everything lélẹ̀. Bóyá máa price, bóyá máa ṣe everything tó máa ṣe lélẹ̀. Wọ́n tó wá kó sí ọjà, wọ́n máa kó lọ sí Àṣejèrè market.
Àṣejìrẹ́.
Àṣejèrè.
Àṣejèrè market.
Popular market ní Makoko ni, wọ́n Makoko ni. So ibi tí wọ́n ti máa ń ta gbogbo àwọn seafood nìyẹn. Àwọn òyìnbó, everybody tí wọ́n ti máa ń ra ẹja nìyẹn, àwọn barracuda, Chinese, red snapper, everything wọ́n ti máa ń ta nìyẹn. So ibà yìí wọ́n ti máa rà, wọ́n máa kó lọ sọ́jà.
So kì í ṣe pé bóyá ẹ̀yin máa ń pa alákàn fúnra yín, ẹ máa ń rà ní. Ẹ gbọ́ Yorùbá mi?
Gbọ́ dáadáa bẹ́ẹ̀.
Ẹ gbọ́ díẹ̀ díẹ̀, gbọ́ díẹ̀ díẹ̀. Báwo ni iṣẹ́ alákàn rírà títà yìí, báwo ló ṣe lówó lórí sí?
Ìyọ́dọ̀ báwo lè.
Ẹ ṣó wà lucrative? Ṣó ń wọlé dáadáa?
Wọ́n ní wọ́n manage ẹ̀, táwọn bá rí díẹ̀, wọ́n máa fi ran family táwọn.
Ẹ máa rọra, ẹ máa rọra.
So ẹni tẹ́ máa ṣe ẹ Stylishly avoid ojú.
Ojú wọn.
Bọ̀ pẹ̀lú ẹ̀ náà, pẹ̀lú ẹ̀.
Wẹ́dẹ̀ wẹ́dẹ̀. Tó bá yẹ kó wà lóun bára tó bá yẹn tó yà.
Tó bá yẹn ayé wa di òun lọ́nà.
Ó ti wá òkè, ó ti dá.
Dẹ́pẹ̀ dẹ́pẹ̀.
Hey, a máa ṣẹ́kù gbè. Òbí ẹ máa
Tó bá yẹ ń bẹ
wọ́n. Kí ló lẹ̀? Ó ṣe owó máa ń ṣe o. Máa ń ṣe o. Àtò ilé ẹ̀kọ́ mi lẹ́nu wọn náà dọ̀lẹ̀. Àṣọ mi lẹ́nu wọn náà dọ̀lẹ̀.
Uncle ẹgbà. Uncle.
Ọ̀gbọ́n Yorùbá.
A kò fún yín. A kò fún yín ni.
Inú ẹ̀ dẹ̀ ń dùn gan.
Uncle, ẹ jáde wá bí ẹ báyìí. Ẹ mọ̀ béèrè tí mo fẹ́ béèrè. Ṣé ẹ mọ̀ pé bíríìjì ló lọ yìí? Ṣé kò ẹ́fà ṣẹlẹ̀ rí bóyá pé mọ́tò kó síra tàbí èèyàn kó síra?
Okay. Sometimes ó wà very rare ni. But accident ni a lè sọ, a lè predict ẹ̀ pé ó ṣẹlẹ̀ every time.
But ó ti ṣẹlẹ̀ rí.
Ó ti ṣẹlẹ̀, but ó ti pẹ́ gan.
Sọ́dẹ̀ ń rescue àwọn èèyàn.
Wọ́n máa ń rescue àwọn èèyàn, but àwọn tí ò mọ omi wẹ̀, àwọn kan máa kú, àwọn kan máa bá omi lọ. So,
Àwọn ọmọ ìlú wo gan ló pọ̀ lórí omi yìí gan náà?
Okay, most people tó wà ní orí omi yìí ni àwọn èèyàn tó pè ní àwọn Ègùn.
Àwọn
Àwọn Ègùn láti Badagry. Láti Badagry, àwọn nìkan ló wà níbí. Although tẹ́ bá dé other parts of the community, ẹ máa rí pé ẹ máa rí àwọn Ìlàjẹ díẹ̀díẹ̀, but àwọn Ègùn gangan ló ní Makoko, àwọn gangan ló wà ní Makoko. Because Makoko ń sìn, bí mo sọ tẹ́lẹ̀ pé 30% ó ní orí ilẹ̀ yẹn, 70% of Makoko orí omi ló wà. Orí omi dẹ̀ rí, àwọn Ègùn ló fún orí omi. Is little part of the community lẹ máa rí pé àwọn kìíní, àwọn Ìlàjẹ, àwọn Ìjọ wà níbẹ̀. Àwọn Yorùbá yẹn ló máa gbé orí ilẹ̀ pẹ̀lú àwọn Ègùn díẹ̀, pẹ̀lú àwọn Ìgbò, pẹ̀lú àwọn Ìlàjẹ díẹ̀ díẹ̀.
Mo ń gbọ́ pé ẹ̀yin ń sóyìnbó díẹ̀díẹ̀. Ṣé orí omi pẹ̀lú àwọn school kan tán lọ́kọ́ síbẹ̀, ṣé bẹ́ẹ̀ lẹ ti lọ school?
Ibẹ̀ náà lẹ ti kàwé.
Yes, èmi mo ṣe primary, nursery and primary school mi ní orí omi yìí. Ó wà, ó ń pè ní Police Best Academy, private school ni. So ibẹ̀ mo ti ṣe. Then fún secondary school mi, junior secondary school, mo lọ sí Mobolaji Bank Anthony ní Sabo Yaba. Then senior secondary school mi, mo lọ sí Biri Avenue ní Sabo Yaba náà.
Kí ni iṣẹ́ wo lẹ wá ń ṣe báyìí?
Photographer ni mí, mo lè jẹ́ videographer. Yes. Ìdá wa yìí.
Ẹ bá wá gbowó ìbáwo lowó òṣè ní tuntun.
Ibẹ̀
Omi ti tutù.
No, no. Wọ́n máa gba bẹ́ẹ̀.
Wọ́n máa gba bẹ́ẹ̀, wọ́n máa lọ.
Ah.
Àwọn ọmọ tó.
Mi ò fẹ́ kó lásìdẹ̀ǹtì ni.
Káyọ̀ pẹ̀lú nìkan lè wá tẹ̀lé. Kámẹ́rà yìí tẹ̀lé sí Yorùbá tẹ̀lé. Àwọn fake people tí wọ́n ti máa ṣe àwọn tí ẹ̀ kò ṣe. Yàwó yàwó. Yàwó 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 yàwó.
Ṣé àwọn àjọ kan ti wá rí tó ń fáwọn èèyàn ní nǹkan báyìí?
Àwọn Máa pín ráìsì níta ni.
Kò sí.
Wọn kì í wá sórí omi láti wá fáwọn èèyàn ní nǹkan lórí omi. Ṣé church wà ní?
Celestial Church.
Wow.
Ká lọ jó díẹ̀.
Ẹ dúró, ẹ jẹ́ kí n bọ́lẹ̀ náà kí n wo bóyá wọ́n ń ṣe Sẹ̀lẹ́ ni.
A lè wọ bàtà wọlé.
Ẹ máa bọ́ bàtà.
Ẹ̀yin nìkan lẹ lè wọlé.
Èrò ká máa lọ nígbà yẹn tí àwọn ò bá ti lè jọ wọlé. Kò ní ìdẹ́jà lọ.
Wọ́n tún ní ṣọ́ọ̀ṣì lórí omi. Kò sí nǹkan tó wà lórí ilẹ̀ tí ò sí lórí omi. Níbí ni ṣọ́ọ̀ṣì Sẹ̀lẹ́, Celestial Church kan wà níbí, ibẹ̀ lẹ ti ń gbọ́ ìlù tó ń dún yẹn. Ó ń bọ̀. A jẹ́ pé ìwọ̀nba nǹkan kékeré, àwọn ìwọ̀nba nǹkan kékeré ta nínú mọ́tò yẹn, á pín fáwọn èèyàn tá a bá rí, àwọn èèyàn tó wà lókè yẹn nìyẹn o. Kì í ṣe pé a kàn máa gbé gbogbo ẹ̀ sílé baálẹ̀ àbí?
Bọ̀ àwọn tá a sọ pé a máa ibi báyìí la kú, ibi tá a ní pé a máa kó àwọn nǹkan wá síbi bí hospital yẹn tẹ́lẹ̀, so a máa kó díẹ̀ lọ fún wọn, so a ní kó.
A máa gẹ́ lóyà.
Ó máa ṣe gbé, máa ṣe gbè bí ìrẹ́ òtò kínú ni. Nípa tó pẹ̀lẹ́pẹ̀lẹ́.
La bá tún béèrè ìbéèrè kan o, ṣùgbọ́n èrò wa ni pé bí èèyàn bá kú sínú odò, wọ́n ní irú ẹni bẹ́ẹ̀, etí odò ni wọ́n gbọ́dọ̀ sin ín sí gẹ́gẹ́ bí ìgbàgbọ́ Yorùbá. A wá bi wọ́n pé tó bá ṣẹlẹ̀ pé èèyàn kú nínú ìlú yìí, níwọ̀n ìgbà tó jẹ́ pé wọ́n ti sọ orí omi dìlú, ibẹ̀ ni wọ́n ń gbé. Bóyá ẹnìkan wá dàgbà, ó dògbó, ó kú, tàbó ṣàìsàn, ó kú, níbo ni wọ́n á wá sin ín sí o? Ọkùnrin yẹn wá fèsì pé wọ́n á gbé e lọ sí ìlú wọn, ìlú ẹni tó kú, tàbí ibi yòówù tí wọ́n bá lè sin ín sí lórí ilẹ̀. A jẹ́ pé ìyẹn yàtọ̀ sí pé ẹni tó kú sínú omi.
Ẹ dúró, táwọn èèyàn bá kú, níbo ló máa ń sin wọ́n sí?
Wọ́n máa ń gbé wọn lọ sí ìlú, or wọ́n máa lọ sí ìlú land.
Láti lọ sin wọ́n sórí ilẹ̀.
Or kán lọ ìlú Benin Republic, kán padà Àtàn.
Wọ́n gbé wọn lọ sí Àtàn.
Wọ́n tún máa ń gbé wọn lọ sí CMS or Ìkòyí, Benin Republic. So ibi tán máa ń gbé wọn.
Ṣé odò yìí pààlà láàrin Nàìjíríà?
Ee, alọ wẹ́ dẹ kó ní máa sọ̀rọ̀ lọ́dọ̀, àbí ìdá wẹ́ dẹ.
Odò yìí pààlà láàrin Nàìjíríà àti Benin ni? Ṣé odò yìí dé Benin?
Ó dé Benin. Ibi tí mo ṣe ń tẹ́lẹ̀ pé jet, ibẹ̀ lọ́n ti máa ń wọ flying boat Wọ́n máa wọ life jacket.
lọ sí Benin Republic. Okay.
So wọ́n máa lò bí 2 or 3 hours lọ.
Okay. Tí mo bá fẹ́ lọ sí Benin nísìnyí, kò gbọ́dọ̀ pé dórí ilẹ̀ ni màá gbà.
Kò ń ṣe dandan. Ẹ máa gbà níbí, ẹ máa wọ jet níbí. 5,000.
Àwọn immigration àbí àwọn
Àwọn immigration tó máa mọ̀, àwọn ti mọ bóyá máa ń settle àwọn immigration yẹn. Ó ti ní àwọn.
Ah, ẹ̀wọ̀n nǹkan tó ń tà wọ́n yìí fine.
Àwọn bàtà ni àwọn.
Wọ́n ń ta ike lóríṣiríṣi.
Papa! Hey, no, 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 no. No!
Àwọn snake everywhere.
Ibi tá a wà yìí níbi tí wọ́n ti ń yan ẹja. Bá a ṣe ń rí ọkọ̀ ojú omi tó ń kó ọjà náà lárí tí ó ń kó àwọn èèyàn.
Àwọn eléyìí tí àwọn tó ń wà yẹn lọ sí, wọ́n ń bọ̀ láti kíní market níbi
Wọ́n ń bọ̀ látọjà, wọ́n ti lọ tajà, so padà sílé wọn.
wọ́n ti lọ tajà,
So, yes sir, a máa ń ka ìdìbò sí.
Okay.
Tó má béèrè anything, ẹ má sọ̀rọ̀.
Ẹ má sọ̀rọ̀, àwa la máa sọ̀rọ̀.
Dáhùn lóhùn.
Okay.
Ẹ ṣì máa lọ.
Even gan. Kódà gan níbòmíì. Okay.
School àti orphanage home.
Wọ́n join, wọ́n try láti link papọ̀.
So ibẹ̀ gangan ni àwọn èèyàn máa ń wá sábà máa ń wá, wọ́n máa wá síbẹ̀ láti wá jẹun.
Okay.
Church làwọn eléyìí.
Church.
Church. Ok, wọ́n ṣì ń kọ́ lọ́wọ́. Wow.
Alájà méjì.
Alájà gan ni. That's nice.
Church nìyẹn.
Ní àtàrí tẹ́lẹ̀ lélẹ̀, wọ́n ní àwọn taxi.
Okay.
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 Ẹ lè gbé sísàlẹ̀ mẹ́rin.
No, ẹ má worry, ẹ tiẹ̀ gbé dání sọ, a máa mú wá, a máa bá àwọn ìyá wọn kan lọ́nà máa.
Ẹ lè ṣògo mi ṣe ṣe dùdú.
A lot of lùgbúlùgbú.
Nene, phone yẹn.
Be careful.
Ah. Ọmọ ìlú gangan ni bí báyìí o.
Àárín ìlú gangan rèé, Urban City.
Wow.
Phone, wọ́n ń ta everything.
Ẹ ra sá o.
Gbogbo nǹkan téèyàn fẹ́.
Ee, lọ́sẹ̀, lọ́sẹ̀.
Fine boy. Ah, láti kékeré nínú ẹ ti le. Ọmọ eléyìí ń para fún mi ni o.
Àwọn studio photo lélẹ̀.
Okay. Okay.
Omi.
Àwọn omi eléyìí mọ́.
Àwọn omi ni wọ́n ń pọn níbẹ̀.
Ẹ, àwọn omi ló ń pọn níbà.
Ẹ kúṣẹ́.
Wọ́n máa ń sanwó kan méjì.
Ló mú ọmọ, ló mú ọmọ, ẹ gá jẹsẹ̀ kọ̀ọ̀kan ló bá ifá ṣì náà hàn.
Ok, ibi báyìí ni first hospital
lórí omi. Hospital àkọ́kọ́ tí wọ́n kọ́ sórí omi ní Makoko.
tí wọ́n kọ́kọ́ So the first hospital.
Ilé ìwòsàn àkọ́kọ́
ilé ìwòsàn
ní Makoko. Òun lẹ láǹfààní àti rí yẹn o. Ẹ sáré ṣó.
Yes, sir. So, ó yẹ kẹ́ rí end everything. So end everything ni pé ibi tí gbogbo àwọn ẹja máa lọ. Ibi tí gbogbo àwọn ẹja máa lọ, ó yẹ kẹ́ rí gbogbo ibẹ̀ yẹn.
Ẹja lọ.
Ó já lọ.
No, the thing is, tá bá ní ká gbọ́kọ̀ lọ, ibi tẹ park ọkọ̀ sí o.
No, ìsàlẹ̀ park, a máa lọ gba ìsàlẹ̀ lọ.
Ẹ, a máa wọ mọ́tò ń gbòòrò, àbí?
Ẹ, a máa, tá bá lọ wọ mọ́tò yẹn, a máa lọ mú yín lọ síbi tó máa ti lọ ń ta ẹja yẹn gangan.
Àbí ní àgbọ̀ fọlọ́ tó gbọ́ ní àbọ̀ wájú.
Ibi dọ́ mi àzàn, àmọ́ àwọn ọmọ ta wọ́n máa fẹ́ disturb wọn.
Ẹ na park camera ni màmá lọ everything.
Okay, everything. Ṣé a máa lọ bẹ̀rẹ̀ náà ká tó wá? No, a ní opportunity láti padà lọ síbi tí baálẹ̀ ibi tẹ́ ní ẹ máa padà lọ sí. Ẹ, so a ní opportunity láti padà.
Ó dẹ̀ wù mí ká débi tí wọ́n ti ń pẹja gangan o.
Ibi tí wọ́n ti ń pẹja gangan. No, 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 ibi tí wọ́n máa ti lọ ń tà á.
Ṣé di driver mú ọkọ̀ àbí èèyàn
Okay. Èmi kọ́ ni mo drive, driver wà níta.
Ó wà níta tó máa. Ẹ tó ń pọ̀.
Ó ṣe ká lè pe driver pé.
Because ibẹ̀ ni wọ́n máa kó gba ẹja lọ, ẹ dẹ̀ máa rí ẹja oríṣiríṣi níbẹ̀.
Ah, ẹ máa mú wa lọ o.
Ẹ, ibi tí mọ́mì náà máa ti ń pẹja sí.
Ẹ máa jẹ́ ká débẹ̀, a máa débẹ̀.
So a tún ní àwọn space tó yẹ pé Wọ́n need àwọn tó yẹ pé ibi tó máa ti kọ́ school sí.
Arrival wà ní.
So I need bí dad mi sìn. So a ní àwọn space tó yẹ pé wọ́n lè help wọ́n máa kọ́ Kọ sí. So I need irú àwọn help yẹn.
Give me money, mwah, mwah, mwah. I need the money, mwah, mwah.
Á lọ àbọ̀.
I need the money, mwah, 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 mwah. See this man, not touch anywhere, mwah, mwah.
Ok.
A ti dé.
Ṣé a ti gbéra náà rí?
Ẹ nà mo ti ya arrival.
You don't know before, I don't tell you before. I don't tell you before. You don't know before, I you don't tell. Pastor, mwah, mwah.
Ẹ bá ní a fẹ́ lọ gba gbogbo, ẹ tẹ̀lé gbà tán.
Ẹ ti gba 15%.
Àti àtẹ̀tí gba 30 gan sẹ̀.
Ẹ san 5,000, wọ́n máa wó. Wọ́n máa ilẹ̀ máa ṣú fún yín ni. Wọ́n rush.
Ṣé hotel wà ní orí omi?
Ṣé ẹ̀rọ gbòòrò wa máa bá yín.
A ní hotel bíi mẹ́rin.
Lórí omi gangan.
Lórí omi.
Na so na.
Hotel bíi mẹ́rin ní side ibẹ̀.
Club náà wà, à ń club.
Club wà, a ní club, a ní everywhere.
A ní pàkó pàkó.
Kẹsùn.
A ní pàkó pàkó ní wọn.
Ẹ no, a ní àwọn hotel ní outside jẹ́ pé máa sùn tí.
Àwọn ẹlẹ́bẹ̀ ọbọ̀ wúlò lè àgàlù. Òbí alọ́.
Ṣé bá ṣe máa lọ lọ́nà?
Màdó ẹ̀mí lẹ́dẹ̀ wà máa pa mí àbí.
Ṣé ká máa bọ́lẹ̀ bẹ́yẹn àbí?
Nínú ẹ jókòó, ẹ jókòó, kó yọ ọkọ̀, ẹ jókòó. Ẹ má lọ. Òye máa ga tó máa ń mú ìgbín lẹ́nu. Sẹ́wọ̀n lọ sẹ́wọ̀n yẹ pẹ̀lú.
Ó dọ̀ pọ̀ kélé.
Ó dọ̀ fún wa. Páàkì la wà yìí.
Ẹ jẹ́ kí bàlẹ̀ bọ́lẹ̀ lọ kí tó wá bọ́lẹ̀.
Photograph.
Dẹ́pẹ̀. Yé pọ̀ mú yẹ́mẹ̀.
Bọ́kọ̀ bá lọ lọ lọ, ó máa dé èbúté padà. Kò sí bó ṣe lélelele tó, ajá ò padà já kò ní. Ẹ̀tọ́ dandan ní fàkùkọ wípé kò kọ. Ìran ràjòràjò ló ń padà sí ilé. Ilé làbọ̀ ilé. Mádélé mi. Ilé.
Jẹ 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 jẹ.
Ọ̀rẹ́ jẹ́ á lọ.
Bẹ́ẹ̀ni mi ìyàwó mi lọ sílẹ̀ ń dún ẹ̀mí ayé dòye.
Mádélé mi. Ilé. Mádélé mi. Àti débùté, ṣé kí n dìde? Wọ́n ní ká máa lọ sílé àwa. Àti débùté o. Èyí inú mi dùn gidi ni. Àti débùté. Ilé mọ̀ ìyá o àbá. Àti débùté. Ilé mọ̀ ìyá o. A ti lọ, a ti bọ̀, a ti dé, a ti lọ sórí omi, a sì ti padà wá sórí ilẹ̀ gangan. À ń lọ sọ́dọ̀ baálẹ̀ báyìí.
Ìjọba èkó bàkúbà lọlẹ̀.
Ìlú la máa bọ̀.
Ok, aga ilé, yé ni àwọn ti mọ̀.
A ti lọ káàkiri, a dé hospital, ó tiẹ̀ pé a rí pé àwọn èèyàn ò tiẹ̀ sí níbẹ̀ báyìí. Ìyẹn túmọ̀ sí pé kókókó lára ń le ní agbègbè yìí.
Everything le. Everywhere dull báyìí. Ó dull gan. Because, well, aṣíwájú wa, Tinubu, president wa sọ pé gbogbo wa ká ṣáà ní sùúrù. A ní choice. Nǹkan tó bá ti sọ, ní gbogbo wa gbà.
Torí pé aráàlú ò lágbára kankan.
Lágbára kankan, aráàlú ò lágbára kankan. Tí ó bá ti wá tó kù, òní gbogbo wa máa gbà.
So nígbà tá a lọ, a rí pé àwọn Indomie yìí fún àwọn ọmọ kéékèèké. So ẹ bá wa pín fún ìwọ̀nba àwọn tó bá ká. Dìgbà míì tá a máa wá, tá a máa kó nǹkan tó pọ̀ jù báyìí lọ wá. Ṣùgbọ́n torí pé ó jẹ́ ìgbà àkọ́kọ́, a ò mọ̀ tá a máa bá, a ò mọ̀ bérò ṣe pọ̀ tó. Ṣùgbọ́n ńsìn a ti rí i. So detergent ni àwọn yẹn. So nínú ẹ̀, a fẹ́ kẹ́ fún wa fún hospital, general hospital wà tó mú wa dé.
Okay.
So So ẹ bá wa fún General Hospital yẹn ní ìlàjì páàkì kan. Half. So mi ò tiẹ̀ mọ iye tó wà níbẹ̀. So
Láàrin 48.
48 ló wà níbẹ̀.
48 ló wà ńbẹ̀.
So ẹ bá wa fún ọ ní róòlù ìlàjì tí ó wà níbẹ̀. Títí ìgbà míì tí a ó tún padà wá. Ẹ send nọ́mbà baálẹ̀ sí.
MDT Clearing Freight and Logistics. Iṣẹ́ wọn dára, wọ́n ta sánsán, wọ́n kárí ayé.
MDT Clearing Freight and Logistics. Bá a ṣe kárí ayé, bẹ́ẹ̀ ni òye iṣẹ́ yé wa. Cargo services wa dúró tán láti Nàìjíríà. A ó bá yín gbé nǹkan ránṣẹ́ sí àwọn èèyàn yín ní Europe, UK, US, Canada, Asia lọ bẹ́ẹ̀. Gààrí, epo pupa, ẹ̀gúsí, ẹja gbígbẹ, ìgbín, irú, àpọ̀n, aṣọ, ìlẹ̀kẹ̀, àwọn ìwé tó ṣe pàtàkì àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Kò tán síbẹ̀. MDT Clearing Services lékè téńté. Àṣẹ tó ń tẹ̀jọba tá a gbà. Ó ń mú àwọn èèyàn yàn wá láàyò láti port. Ọwọ́ kan ni MDT á clear kọ̀ǹténà yín jáde fún yín. Bó ṣe kọ̀ǹténà tó kún fún káà lóríṣiríṣi tàbí ohun mìíràn. Àwọn òṣìṣẹ́ wa kọ̀ lálá. Professionalism wa kò lẹ́gbẹ́. MDT doorstep delivery service náà ò gbẹ́yìn. Níbikíbi lágbàáyé, àá wá gbé ọjà yín fún yín lẹ́nu ọ̀nà yín. MDT tún bá ní rajà. Product sourcing. Ìyẹn ni pé àá ràn yín lọ́wọ́ láti ra ohun tẹ́ ẹ fẹ́. Àá sì fi ránṣẹ́ sí yín ní kánmọ́ kóbó. Ní MDT Clearing Freight and Logistics. Aka akájú ẹ̀ ato àlétò iṣẹ́ wa yàn ó yanjú lówó péréte. Ẹ máa bọ̀ lólú iléeṣẹ́ MDT ní nọ́mbà 22 Latif Salami Street, Ajao Estate, Ìkẹjà, Lagos. A sì tún ní ẹ̀ka káàkiri orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ bá wa sọ̀rọ̀ 08182311480 àti 09129074004. Bákan náà, iléeṣẹ́ MDT lókè òkun wà ní Toronto, Canada. Please call +1 647 289 5364. Website www.mdtfreights.com. MDT Clearing Freight and Logistics. Assure delivery.
Ìyá ẹlẹ́ja.
Ìbọn ní kí ọ̀kan wá pè mí.
Bá dúró ilé àwọn kúrò yẹn máa gbà lọ́wọ́ yẹn.
Okay. So wọ́n yá mà? Yes, ma. Okay. Edé làwọn nǹkan wọ̀nyí làwọn ilé. Edé funfun.
Edé funfun kọ́ leléyìí.
Shrimps.
Edé funfun ló wà ńbẹ̀.
Okay. Okay. Tó pọ́n yẹn. Pẹ̀lú aláǹkàn. Ẹ ṣé.
Ẹ kọ́lé wa mi. Ẹ kọ́ wa o.
Ẹ kú iṣẹ́ o, ṣé wọ́n yá? Wow. Again. 250,000 ni. Wow. Tá bá ti fẹ́ ṣe wedding, má worry.
Ẹ this is ready.
Tá bá ti fẹ́ ṣègbéyàwó. Ah, ẹja yẹn ó tóbi náà anyway. Ṣé wọ́n ń sìn ni? Ṣé wọ́n máa ń sin àwọn eléyìí?
Wọ́n máa lọ ń kó wá láti òkun.
Láti inú òkun, àbí?
Táwọn èèyàn tó máa wá láti ìta, most of àwọn òyìnbó ló máa rà. So tó máa wá láti ìta, wọ́n máa rà á. Èyí tí wọ́n bá kó wọn sínú omi, wọ́n máa.
Ẹja yẹn thick o. Ok, ibo la tún lọ?
Ibi tó máa ti ń yan àwọn ẹja.
Yíyan.
Tó bá, like, tó bá fẹ́ ra ẹja, wọ́n máa bẹ̀rẹ̀.
Ok, wọ́n sáré yan.
Ẹ́ pé èèyàn kan wá, ó máa yìí máa mú nǹkan owó. So ó máa yìí sọ owó ní almost ó ní freezer.
Ẹ̀hẹ́n, wọ́n á sọ̀rọ̀ nípa business ẹja.
So mo ti bá wọn sọ̀rọ̀, so wọ́n máa wà ready láti máa
Wọ́n ti wà round láti.
Ẹja lọ sọ́dọ̀. So yé wàá bí.
Ẹ kú iṣẹ́ mà o.
Wọ́n máa sọ everything fún yín.
Wọ́n dán wọ́n mẹ́yìn àwọn
Ṣé wọ́n yá mà?
Adúpẹ́ sà.
Yes, ma.
Ṣé ní eléyìí barracuda lélẹ̀?
Ẹja barracuda.
Ẹ̀, barracuda lélẹ̀.
Ó yàtọ̀ sí ẹja ọsàn.
Ẹja ọsàn ló wà nínú
Ṣé ẹja yìí wọ́n import ẹ̀ ni àbí àwọn apẹja wa ń bí báyìí?
Àwọn apẹja náà ló pa.
Irú ẹyọ kan, irú yẹn bẹ́yẹn sìn á tó èló?
Á tó 25. Tilapia lélẹ̀. Tilapia lélẹ̀. Fresh dẹ̀ ni. Kì í ṣe tó máa ń sìn. Fresh lélẹ̀. Wọ́n bá ti pa wá fún wa, a máa kó síbí báyìí kó má bàa bàjẹ́. A máa tọ́jú ẹ̀ síbi.
Ṣé báwo wá ni ọ̀rọ̀ iná? Ṣé iná máa ń wà dáadáa ṣá?
Iná wà nísìnyí. Àdúrà là ń gbà pé kó máa mú lọ. Tí iná bá wà, àwọn ẹja yẹn kò lè ṣe nǹkan. Ọ̀bọ̀kún lélẹ̀.
Ọ̀bọ̀kún tó mìkùn.
Ọ̀bọ̀kún lélẹ̀.
Àwọn èèyàn tó máa ń ní freezer ńláńlá yẹn, àwọn èèyàn ló máa ń ta ẹja ńláńlá.
Ẹja ọsàn lélẹ̀.
Tó máa pín, ó máa
Àwọn máa pẹ́, ẹ ní láti filẹ̀.
Ẹja ọsàn lélẹ̀.
Wọ́n máa gbé fún Tó bá ti fẹ́ pa.
A bá ti fẹ́ padà wá nìyẹn. Ok, ó máa ń gbọ́ràn.
Ó máa ń gbọ́rọ̀.
Ẹja ọsàn lélẹ̀.
Ẹ dá padà lórí omi. Ó ti kúrò láàyè ẹ̀. Ẹja ọsàn nìyẹn. Wow.
Eléyìí gba 60,000.
Okay.
Àwọn eléyìí gba 22, 25, 20. Àwọn eléyìí gba 45.
Okay.
Kékeré náà lọ wà. Ó ní 7,000 lélẹ̀.
Okay.
Ó ní 15 àwọn eléyìí.
Ok. Wọ́n ló máa ń gé èèyàn lọ́wọ́ bó ṣe wà yìí.
Ẹ, ó ní bó ṣe máa ń gbé. A lè gbé ká fọwọ́ sẹ́nu.
Ṣé wọ́n máa ń ta gbígbẹ ẹ̀ náà? Tí wọ́n ti yan.
A máa ń tà á, kàn nílé ni. Wọ́n bá rẹ̀ ilé, a máa gbé fún àwọn tó máa yan. Wọ́n máa yan.
Ó kọjá sọ́ọ̀rì ìpẹ́lẹ́.
Ṣé kìí fẹ́ jà mí wọ̀n ni?
Ẹ ó yá.
Ẹja ọsàn.
Tí ọ̀sán yẹn bá kú, kí ká má tọ́jú sí i. Eléyìí ní tí ó ṣẹ̀ kú ni. Ṣé rí? Ẹ rí pé kò tí ì gbó. Eléyìí ṣẹ̀ kú ni. Ẹ ṣe rí?
Tóbi gan. Bí èlò lélẹ̀ báyìí?
Eléyìí gba 50. Báyìí pé kò kú tó bá wà nínú mi, a máa ta ní 80 or 70.
Because àwọn èèyàn prefer live one ju èyí tó ti gbé sí freezer lọ. Because sometimes tó máa ti fẹ́ lọ dáná, wọ́n máa ra ìpín tó pé máa fi sórí, wọ́n máa gbé live one sínú ẹ̀. Àwọn
Lérò mi. Na tó ti à ń Wọ́n lọ bẹ̀ mọ́ gbọ́dọ̀ wá ọ̀nù.
prefer live one yẹn.
Wọ́n lọ bẹ̀ mọ́ gbọ́dọ̀ wá ọ̀nù. Tàbí nà. Wọ́n gbọ́dọ̀ wá ọ̀nù mà. Ọ̀yá bọ̀ mí lẹ́kọ̀ọ́, ẹ̀ dùn lọ́nà yẹn sàn wọ́n lọ fi lè lè ma yọ, ma yọ ra dé.
Àwọn obìnrin náà ti ń smoke ṣe àwọn.
So if you want me to go, if you
Ẹ sọ fún wa náà pé
Ẹ lọ sí lọ bẹ̀ kọ́ na, gbé tèmi ò lẹ́ lọ́mọ lọ. Àyè lọ bẹ̀ lọ lọ́ máa bẹ̀ kọ́ àjò ni. Ẹ lọ sí lọ bẹ̀ kọ́ na, ẹ bẹ̀ tún ṣe gbèrè zèrè mi sí.
Ẹ bá ń fi ra káàdì. Richard yóò ní ìlọ́mọ wọn. Ẹ bá ń fi ra káàdì mọ́mì.
Ẹ ṣe ó yá, red snapper lélẹ̀ yìí. Nọ́tẹ̀ nọ́tẹ̀ ló wà. Red snapper lélẹ̀.
Wọ́n paint ẹ̀ ni àbí?
Ó ti o, colour ẹ̀ nìyẹn. Colour ẹ̀ nìyẹn. Ó tún ní white. Ó ní black náà.
Red snapper.
Red snapper lélẹ̀ yìí.
Eléyìí máa dùn gan.
Máa dùn.
Eléyìí á tó èló báyìí?
Eléyìí á tó ọjà 80.
Ẹ̀ẹ́.
Number 1 lélẹ̀, number 2 lélẹ̀. Èyí tí mo fi hàn yín.
Ṣé ní dídùn àbí ní
Dídùn, dúdùn.
Àti expensive.
Báwo lẹ ṣe ń tà ná?
Eléyìí báyìí 18,000, eléyìí 15,000, eléyìí báyìí 10,000.
Òun ni ká ra, editor. Eléyìí, èló lẹ pè? Èló lẹ máa dín wa? 12,000. Ṣé ẹ lo POS?
Ó máa tẹ̀lé.
Mi ò ní cash o. Ìsàlẹ̀ ńkọ́, same thing, same price ni?
Same price.
Mo like ìsàlẹ̀, ibo lẹ máa bá wa dà sí?
Nylon.
Mo ń wojú editor pé editor like edé.
A jọ like edé ni. Nǹkan tó bá fi sọ́bẹ̀ máa jẹ́.
Ṣé apẹ̀rẹ̀ kan lẹ fẹ́?
Apẹ̀rẹ̀ kan ti tó.
Ẹ ra apẹ̀rẹ̀ méjì.
Ẹyọ kan ti tó.
Ẹ ra méjì.
Ra tí wọ́n sì máa rẹran sí.
Ó ti dànù.
Ṣé edé nìkan lèèyàn máa jẹ́ nínú ọbẹ̀ ni?
Ṣé wá ti dànù?
Ẹ ra méjì.
Ẹyọ kan ti tó.
Eléyìí tó dànù náà.
Dá padà, dá padà, dá padà.
Ya ifi sí èjì.
Bọ̀dá kọ́ wẹ̀ sí.
Ẹ má mú lórí ẹ̀ tó bá fẹ́ tẹ́lẹ̀ ìfún.
Má yẹ kí àyè, má yẹ kí àyè.
A ní mo rí wẹ́wẹ́ yìí gan ni, wẹ́wẹ́ gan ló dáa jù láti rà.
Eléyìí náà gan dáa.
Ẹ ṣáà ń ṣe wá lálejò, wọ́n fẹ́ ṣe wá lálejò náà rí.
Ṣe lálejò. Gbogbo 10,000, 15,000, gbogbo 10,000. Ó máa tẹ̀lé yìí, ẹ kú bọ̀. Èwo lẹ tún fẹ́ sí o?
Eléyìí máa fine kẹ́. Ó máa thick lẹ́nu o.
Ó máa thick, ó máa fi ń ṣe àwọn ọbẹ̀ ẹ̀fọ́.
Ó máa dá lábẹ́ eyín. A máa ṣe kéréyìnkún, kéréyìnkún, kéréyìnkún.
Èló lẹ́ ń tà? Gbogbo tí yín tín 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 ni.
Ó ti mélé 10,000. Eléyìí. 10,000. 10,000. 10,000. Ẹ fẹ́ kí n rà àbí?
Mo fẹ́ ta lọ ṣàlẹ̀ dáadáa. Ẹ mú 13,000.
12,000.
Ọmọ náà ló lọ gbé, ó bímọ tó ní. Ó lọ gbọ́, ó yọ bá gbọ́ ọmọ lọ́mọ.
Wá jèlò lápapọ̀?
Ó jẹ́ 27,500.
Kí ló dé?
Kí lẹ máa fi ṣe jára?
A ti bá yín ṣe dáadáa.
Níbo lẹ ti ṣe jára?
A ti bá yín ṣe dáadáa. Eléyìí pé tí la gbé ta pé 2,000. Ẹ ti ń fídíò wa.
Mo ń fídíò yín.
Ẹ ń fídíò wa.
Mo ń fídíò yín. Kò sí ọ̀kan.
Ká má bínú ìpẹ́ ìtajà fún wa.
Bóyá wà tẹ̀lé mi. Kí lẹ tún fẹ́ ṣe?
Mi ò tí ì rí náà ni mo ń ṣe wò náà.
Eléyìí kan.
Báwo lẹ ṣe ń tà yẹn?
Eléyìí 5,000.
Ní ike yẹn. Èló ni last price?
5 jálẹ̀.
Èló ni last price?
5,000 jálẹ̀.
Èló nǹkan?
Ìyẹn 2,500.
2,000, ẹ fẹ́ nípa 2,000.
Mo gba 2,000. Ẹ ṣe.
Ẹ máa ń jẹ.
Ó dáa. Ó dáa ní jollof rice.
Ó yẹ ẹ tà wá. Ẹ tà wá 2,000.
2,500. Ṣé kìlá?
Ẹ dà kẹ́ fi lè sí.
Ìyàwó mi ti ní sá mi lè gbà ní.
Èmi lẹ tó yẹ.
Samuel.
Màdé yóò fẹ́ kó pa.
Mo ti alẹ́ kólé kọ́ ya jẹ́ rẹ̀.
Ní máa dín gbọ̀n àmọ̀ jẹ́ rẹ̀.
Ní máa jí.
Ẹ mọ̀ nǹkan. Mo fẹ́ kẹ́ bá mi, ẹ má ti dì, ẹ má ti dì. Mo fẹ́ fún yàn, mo fẹ́ fún yàn mo ṣe ń lọ yìí. Bá mi part of it sínú nylon mi.
Kílẹ̀ mi jàre.
Ẹ má mi bù nínú ẹ̀, mo fẹ́ fún yàn.
Àbí kì í fi sí méjì.
Ó ti dédé tán. Kéékèèké yẹn.
Ẹ ti tà wá pẹ̀lú èdè yín. Ẹ ṣé o.
Èyí tó kù ẹ bá mi páàkì ẹ̀ sí nylon kan fẹ́nìkan.
Tẹ́lẹ̀ lẹ́fẹ̀ẹ́ fún
Èló lówó wá jẹ́ lápapọ̀? 20,000. Lẹ́ máa fún wa sí, lẹ́ máa fi ṣe ní. Lẹ́ máa fi ṣe ní fún wa.
Máa fún ilé, à ń ṣe ní ilé fún wa. Máa fún wa nílé.
Ẹ náà lọ yẹn rí. Ẹ náà lẹ́rù. Lórí dà.
Jẹ́ wàá ló pọ̀.
Yẹ́nu, ebi fò, àbí fò, ọ̀rọ̀ ẹ̀ náà, à jẹ gba.
Mọ̀ mọ̀ lẹ́dẹ̀ kó ń bá a.
Yẹ́nu.
Èló lélẹ́yìí?
Lé lọ sí ẹ̀dẹ̀kọ́, lóko wa nù wọn.
The same price, 13,500.
Èló lélẹ́yìí?
The same price ni gbogbo ẹ̀. Ṣé bẹ́ẹ̀ tí a the same price? 100 fúnra.
Àmì sáré omi yẹn wọ̀nyí.
Èló lẹ wá máa ta eléyìí fún mi jálẹ̀, jálẹ̀, jálẹ̀?
Jálẹ̀, jálẹ̀, 13,500, jálẹ̀, jálẹ̀, jálẹ̀.
Jálẹ̀, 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 12,000 yẹn ó wá jẹ́ èló bẹ́ẹ̀?
Ìyàwó dùn lẹ́yìn sàjáde.
Ẹ bẹ fún àjìnà.
Ẹ máa ṣiṣẹ́ bẹ́ẹ̀ yẹn.
So 10,000 plus 20, ó jẹ́ èló? Plus 20, ó jẹ́ 30,000 yá.
13,000. Ìmílẹ̀ 13,500 jálẹ̀ jálẹ̀. 13,500. Ó jẹ́ 13,000.
Èló wá ní gbogbo wa jẹ́?
3,500.
Kí ló ń sọ? 13,000 3,500. Owó yẹn ti pọ̀.
3,500. Owó ló pọ̀. Owó ló pọ̀.
30,500.
Ayé 3,500.
Wà ẹ máa ṣiṣẹ́ bẹ́ẹ̀ yẹn.
2,000 ní máa gbà.
Ewo, ayé 3,500. Bẹ̀rẹ̀ wẹ̀ di.
Ní máa yí mi lé mi jọ omi àlẹ́ pò.
Wẹ̀ dẹ́ yìí. Ayé 3,500.
Ẹ bẹ 500 lé jùlọ.
Ẹ bẹ 500 lé jù, má fà wá.
Òfin ní ẹja, ẹ máa fún 33,000.
500, pẹ̀lú 500. Pẹ̀lú 500, owó charges, pẹ̀lú 500.
Owó charges.
Pẹ̀lú 500.
Ẹ já lọ jà.
Ó máa tẹ̀lé yìí. Pẹ̀lú 500 ni o.
Ẹ já lọ, 30,000.
Pẹ̀lú 500. Pẹ̀lú 500.
Èmi ni mo ní
Pẹ̀lú 500 o.
30,000 going one, going two, going three.
Pẹ̀lú 500.
Àwa mẹ́rin dí màá níṣẹ́ Olúwa kò ṣe tú rárá. Ó lè bí ìsbọ̀ lára wọ́n gbé yẹn jáde o. Ó yá ẹ fọn rere rẹ̀. Lẹ́gọ́. Àní kẹ́kẹ́dẹ́ rẹ̀ fáyé gbọ́. Lẹ́gọ́.
Ee, pirilolongo jí o, a kì í bókun ẹyẹ lórí ìtẹ́, kókó kó lára ó máa lé. Lego herbal mixture, àgbo gbogbo ńṣe àwọn àgbà ọjọ́un, a máa pa gbogbo kòkòrò ohun ìdọ̀tí ara kú fínfín, àgàgà kòkòrò tá a bá kó látara ìbálòpọ̀ àti kòkòrò tó máa ń ṣèdíwọ́ tí kì í jẹ́ kóyún ó dúró lára obìnrin. Lego herbal mixture, olùdáǹdè ni lọ́wọ́ àìsàn tí a kó látara ìbálòpọ̀. Ó dára púpọ̀ fẹ́ni tára bá yún, a sì máa mú iṣan ara bọ̀ sípò. Lego herbal mixture, ìjọba fọwọ́ sí i.
Lego herbal mixture, Only Peace Herbal Ventures ló ń ṣe é. Ó wà káàkiri ilé ìta oògùn gbogbo. Ààyè ń bẹ fún alágbàtà jákèjádò Nàìjíríà. Ẹ pè 07031002744. Lego.
Lego herbal mixture, ó dára fún ọkùnrin àti obìnrin, ó ń fọ ìdọ̀tí inú ẹ̀jẹ̀ lọ́gán.
Ẹ wo, gàrí rèé, èlùbọ́ rèé, ata rèé, ó tún pọ̀ rẹpẹtẹ o. Ẹ̀ka ibi tó ti ń pè tí èlùbọ́ òun la wà ní ìsìn báyìí. Ẹ máa kàn sí wọn, ẹ kàn sí Màmá Molówólò, kẹ́ ẹ gbádùn ẹ̀mí yín.
Ọdún mélòó lèyìn ó lò láyé tá a wá ń wo ewu rin?
Bẹ́ẹ̀ni.
Ẹni máa ronú, máa ronú, máa ronú. Ìṣòro ò lè tán nínú ayé. Jẹ̀gbádùn ara rẹ pẹ̀lú oúnjẹ ìbílẹ̀ wa tó ṣara lóore.
Masali kaori baya kasaida ya gaba. Gbọ́rọ̀ àṣẹ látẹnu mi. Ìwọ tó lè ṣàmì lórúkọ Jésù, ọ̀dájú ogun tó ní tòun bá rẹ́yìn òun ò ní padà. Lórúkọ Ọlọ́run Bàbá, tọmọ, tẹ̀mí Mímọ́, iná Ọlọ́run kò jó dànù. Orúkọ mi ní Prophet Ṣólóyè Táíwò, bàbá orí òkè àṣẹ àtagbára, látòrí òkè àṣẹ àtagbára tó wà ní Gbẹ̀ǹkú area, Olódó garage, nílùú Ìbàdàn. Máa sádàdí kàfà. Gbọ́ ọ̀rọ̀ Olúwa, ọ̀dájú ènìyàn tó ń bá ọ rìn tó lóun ò ní jẹ́ kó rógòlù láyé, irú ẹni bẹ́ẹ̀, lórúkọ Jésù, idà ọ̀run kó gé wọn dànù. Wòmísà, Olúwa rán mi sí ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn. Kí ni tólúwa dẹ̀ fi rán mi sí ọ? Òun náà ni pé má sọ ìrètí nù. Dádì àti mọ́mì, jọ̀ọ́, mo bẹ̀ ọ́, ó lè ti gbàdúrà lóòótọ́, ó lè ti gbààwẹ̀ lóòótọ́, ó lè ti lọ oríṣiríṣi orí òkè lóòótọ́, ṣùgbọ́n sà, Olúwa ní kí n sọ fún ọ pé gbogbo ohun tó ń béèrè tó o ti rí yẹn, má sọ̀rọ̀ ìtínú. Tó bá ṣeé ṣe, oh my God, tí Jésù bá lè jí Lásárù, òkú ọjọ́ 3, òkú tó ti kú fún ọjọ́ 3 tó ti ń rùn, táwọn èèyàn ti ń wò pé báwo làwọn ṣe fẹ́ ṣe, tí agbára Ọlọ́run bá lè jí òkú yẹn dìde, gbogbo ohun tí wọn náà ń lé tó dàbí pé kò tí tẹ̀ ọ́ lọ́wọ́, máa sá dalikaba, Olúwa ló máa ṣe fún ọ. Gbọ́ mi sà, ṣégbéyàwó tiẹ̀ gangan òun ló dàrú ni? Oh my God, ṣé iṣẹ́ lòun wá tó ò tí ì rí? Màsádàlì kàpárìbàyà kàsáìdàyà. Ṣé ìgbéga lòun wá lẹ́nu iṣẹ́ tó ò tí ì rí? Kí lóhun tó o ti ń dààmú káàkiri? Ṣé ọmọ tó ti ẹ̀bí ló ń fún ọ ní wàhálà ní gbogbo ìgbà tó o ti lọ káàkiri tó dàbí pé o ti rí ọ̀nà àbáyọ? Olúwa ní kí n sọ fún ọ pé má sọ ìrètí nù. Wòmísà, o ò tí ì pàdé ẹni tá a rán sí ọ ni, òun ló fà á. Ṣùgbọ́n Olúwa rán mi sí ọ pé àkókò rẹ ti tó, òun fẹ́ tú ọ sílẹ̀ nínú gbogbo àjàgà ogun èyí tí ayé rẹ wà. Ẹnìkan máa ṣàmì. Gbọ́ọ̀rọ̀ Olúwa, gbogbo àjàgà ogun lórí ayé rẹ, gbogbo àjàgà ogun lórí àyànmọ́ rẹ, lórúkọ Jésù, iná Ọlọ́run kò já dànù. Wòmísà, bóyá o tiẹ̀ wà lókè òkun, ò ń ṣiṣẹ́, ṣùgbọ́n síbẹ̀ ò lákòjọ. Bóyá o tiẹ̀ wà lókè òkun, o wáwé ìgbèlú, ṣùgbọ́n ó ti dààmú káàkiri, ṣùgbọ́n ó dàbí pé kò tí ì tẹ̀ ọ́ lọ́wọ́. Bóyá wọ́n tiẹ̀ wà lókè ní Nàìjíríà tí wọ́n náà ń lé visa, ṣùgbọ́n tó jẹ́ pé gbogbo ìgbà ni wọ́n ń decline visa rẹ̀, gbọ́ ìròyìn ayọ̀ rèé fún ọ. Olúwa ló fẹ́ yọ̀ǹda rẹ̀ fún ọ pẹ̀lú ọwọ́ agbára. Mi ò ní àkókò tó pọ̀, ṣùgbọ́n tólúwa rán mi ní sí ọ ni pé jẹ́ á jọ gbàdúrà papọ̀, jẹ́ á jọ wá ojú Olúwa. Kí ni orísun ogun tó ń jà ọ́ gan? Wọn ò tí ì rí orísun ogun tó ń jà ọ́ ló fi dàbí pé kò tí ì sí ọ̀nà àbáyọ. Jẹ́ kí n gbàdúrà pẹ̀lú rẹ, jẹ́ n sọ́nà fún ọ. Ẹ tí Olúwa bá sọ fún mi lórí ọ̀rọ̀ ayé rẹ, ìwọ náà jẹ́ á jọ gbàdúrà lé lórí, kó wá wò pé ṣé lóòótọ́, ṣé wòlíì ni mo pè ní àbí kì í ṣe wòlíì. Wòmísà, tó o bá pe wòlíì, ìwọ kọ́ ni wàá ṣàlàyé orísun ogun tó ń jà ọ́. Wòlíì lolúwa máa mí sí tí ó sọ àṣírí ogun tó ń jà ọ́, tí wàá sì rí i pé à lóòótọ́ àṣẹ ni tọ́lọ́run rán sí mi rèé. Wòmísà, ọ̀pọ̀lọpọ̀ àwọn ìyanu ló ń ṣẹlẹ̀ lórí òkè tí mo ti ń bá ọ sọ̀rọ̀ yìí, ṣùgbọ́n mélòó ni mo fẹ́ tẹnubọ̀ nínú àwọn ìyanu tó ń ṣẹlẹ̀? Ṣùgbọ́n wọn náà lè gbìyànjú, jájọ gbàdúà, jájọ gbàdúà, má jẹ́ kó sú ọ, jájọ gbàdúà. Mo máa ń sọ ní gbogbo ibi tí n bá dé, màá sọ fún ọ pé ọjọ́ tó bá lọ sọ pé ò ṣe mọ́, ìjọ ẹ̀ báyìí náà lógun ti borí ayé yẹn. Lórúkọ Jésù, ogun ò ní borí ayé rẹ. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tí wàá fi pè mí fún àdúà àti ọ̀nà àbáyọ sí ogun tó ń jà ọ́, bóyá àwọn tiẹ̀ ó tiẹ̀ fẹ́ mọ àṣírí ogun tó ń jà ọ́, pè mí, jẹ́ n gbàdúrà fún ọ, kí n dẹ̀ sọ àṣírí ogun tó ń jà ọ́ fún ọ. Nọ́mbà yẹn rẹ o, orí WhatsApp nọ́mbà gangan tí wàá fi pè mí sí, òun náà ni +2347025475427, +2347025475427. Lórúkọ Jésù, àánú máa yanjú ọ̀rọ̀ rẹ. Gbogbo bí tó o ti dé tó dàbí pé kò sí ọ̀nà àbáyọ, ní kété tó o bá ti ń pè fún àdúrà, lórúkọ Jésù, wàá rí ọ̀nà àbáyọ. Ògo ni forúkọ Olúwa Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Stay blessed in Jesus' name.
Yorùbá Gidi TV.
Yorùbá Gidi TV òun ni kẹ́ ẹ máa wò nígbà gbogbo. Ẹ fojú yín ló ń jẹ níbi tẹ́ ẹ ti lè kọ́gbọ́n, níbi tẹ́ ẹ ti lè rí àwọn àṣà Yorùbá tó yanjú. Yorùbá Gidi TV òun ló mú ètò rere wálé ayé, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọ́gbọ́n, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọrin. Yorùbá Gidi TV òun ló ń pè yín.
Kẹ́ ẹ máa wò nígbà gbogbo.
Yorùbá Gidi TV.
Ibi tá a ti ń fún yín láwọn nǹkan tẹ́ ẹ fẹ́, àwọn nǹkan tó ṣàǹfààní tó yẹ kẹ́ ẹ máa wò nígbà gbogbo, nígbàkigbà. Ibẹ̀ lẹ́wà yìí, máa subscribe sí, subscribe, subscribe, tẹ subscribe sí.
Yorùbá Gidi TV.